Ló nímọ̀ràn ewé oníyèmúyè, àwọn ló níyè tó gún jèrè. Ó dọ̀wọ́ kèrègbè iye, ẹ má má gbé mi níyè tèmi. Àgbẹ̀ tó bá dáre ní kó dákun kó dá tèmi síre. Alùkò tó bá lọ nílẹ̀ oṣù, ó dákun kó kún tèmi síre. Lékeleke ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi ló kan ó kan tèmi ń dórí o. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbọ́njí òrọ́gbọ̀rọ̀ yọ àmàdébi yéye. Ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá, gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó. Mo sunkún owó, Olúwa fún mi lówó bá mi. Ẹ̀bẹ̀ làmí bólúwa ọba má fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Àgbààgbà tó ní ilẹ̀ odò, ẹ dẹ́kun ẹ tú mi lóhùn mi ṣe. Ẹ máa gbére kẹ́gbẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ ń ṣoríire. Ẹ máa gbére kẹ́gbẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ ń ríre dalẹ̀. Kéré-gbé iye o, ẹ má má gbé mi níyè tèmi o. Ẹ má gbé mi níyè lọ o, ẹ má gbé mi níyè lọ. Ẹ má gbé mi níyè lọ o, ẹ má gbé mi níyè lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́, ọ̀rọ̀ rẹ ní òtẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́, oríire ní òtẹnu mi jáde.
Máa gbé mi níyè mi o, ẹ máa gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o, ẹ bá mi túyè tèmi jẹ́ mi. Ẹ máa gbé mi níyè lọ o, ẹ máa gbé mi níyè tèmi. Ẹ máa gbé mi níyè mi o, ẹ máa gbé mi níyè lọ.
Ladies and gentlemen, the national anthem of the newly formed
Ẹ káalẹ́ o, ẹ kú alẹ́ lẹ́.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ lẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ wà? Ṣé dáadáa ni mo bá yín? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ó máa wò ó pé kí la tún rí lénìí? Ọ̀nà wo tún ni Dr. Michael Ọlátúnbáyọ̀? Ah, ṣebí ọ̀dọ̀ Ìyálájé ló yẹ ká ti rí wọn, níbo la tún ti rí wọn yìí? Bẹ́ẹ̀ ni, àǹtí mi ló pè mí, wọ́n ní lónìí àwọn fẹ́ jẹ́ kí n ṣe ètò lọ́dọ̀ tèmi nítorí bíṣẹ́ ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta fún mi, pé àwọn rí i pé mo ní ọ̀pọ̀lọpọ̀ ètò tí mo fẹ́ ṣe tó wà pending, pé àwọn gbà mí láàyè pé kí n ṣe àwọn ètò yẹn nítorí time. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ẹ ṣé gan ni. Ẹ kú ìwòye. Elédùmarè tó jogún ọpọlọ fún yín kò ní gbà lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò. Ẹ má mind iye àwa tá a bá wà lórí ètò yìí, ṣó ti yé yín? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ohunkóhun. Ohun tí à ń ṣe tá à ń create record ni, fọ́jọ́ iwájú ni, yóò wà ńbẹ̀, kò ní kúrò ńbẹ̀. Èèyàn kankan lè má wò ó, but ńjọ́ tí wọ́n bá tọ́ka sí, wọ́n ó mú un. Ìgbà tí mo ṣe ètò tí mo ṣe lálẹ́ àná, èmi ti retí pé àwọn nǹkan kan lè ṣẹlẹ̀ léléyìí tí ò kọ mí lóminú, tí ò dẹ́rù bà mí. Orí mi gbé, àyà mi gbà á, ẹ̀rù ò dẹ̀ bà mí lórí ẹ̀, nítorí pé a ní sọ̀rọ̀ síbẹ̀ ká kú síbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni, á dẹ̀ máa tẹ̀ mọ́ra wa létí, á máa sọ. Ẹ wá lè máa wò ó pé á Dr. Mike Ọlá play orin national anthem ilẹ̀ Yorùbá lénìí. Bẹ́ẹ̀ ni, torí pé ohun tí mo fẹ́ sọ, gbogbo ohun tí mo fẹ́ sọ pátápátá, orí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló dá lé. Àti pàápàá jùlọ fáwọn kan tán ní wọn ò bí dáa, kò tó bẹ́ẹ̀, kò lè play ẹ̀ mọ́. Ẹ̀rù tí ń bà ní.
Igbá kan àwo kan ni mo fẹ́ jẹ́ kó dá wọn lójú pé wọ́n bí mi dáa jù bẹ́ẹ̀ lọ, mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ, tí ó sì sí nǹkan tí ìyá láyà bàbá ńlá bàbá anybody lè ṣe lé lórí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ, kò bà mí lẹ́rù, torí ọmọ Yorùbá ni mí nídìí ìyá, nídìí bàbá. Mi ń ṣe ọmọ àlè tó máa fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ àbí tìyá ẹ̀. Mi ò dẹ̀ fìgbà kan kúrò lórí ohun tí mo nígbàgbọ́ lórí ẹ̀, tí mo dúró lé lórí. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tí ò bá sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ni. A lè máa wá parọ́ fúnra wa, ká máa he àhesọ ọ̀rọ̀, ká máa jàn mọ́ra wọn, ká wá máa tan àwọn èèyàn, ká máa parọ́ fúnra wa. Ìyẹn lèmi ò lè ṣe. Ohun tí ó bá yẹ ká sọ la máa sọ. Inú mi dẹ̀ dùn wípé a dẹ̀ ṣì wà lórí ibi tá a wà, a sì ń ṣe ohun tá à ń ṣe. Pé èèyàn dẹ̀ ń ṣe Yorùbá Nation, mo fẹ́ jẹ́ kó lọ yé gbogbo yín, gbogbo ẹ̀yin dìndìnrìn, ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ní wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ń sọ nǹkan míì. Ṣé ẹ fẹ́ kán lọ máa múrọ́ wá fún yín, kán máa parọ́ fún yín ni? Àbórí yín ò ṣe pé ọpọlọ yín ò ṣe jí dìde, tọpọlọ yín dọ̀bálẹ̀ tó sùnlẹ̀? Ṣé tí nǹkan bá ń ṣe àwọn èèyàn nílẹ̀ Yorùbá, àwọn èèyàn tẹ́lẹ̀ nítorí wọn ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sáré bí nǹkan ó ṣe dáa, kán má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kán fi wọ́n lẹ̀ káburú máa ṣe wọ́n? Ẹ jọ̀ọ́, ìgbà tẹ́yìn wèrè yìí tẹ́ bá gba nǹkan tẹ́ lẹ fẹ́ gbà tán, ta lẹ fẹ́ gbà á fún? Ta ló fẹ́ jèrè ẹ̀? Then tí ò bá yé yín, wọ́n lẹ́ni tó bá fẹ́ dáṣọ fún yàn, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́ bá ní Nàìjíríà tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe mọ̀nàmọ́ná, kò sófin, kò sétò, torí mò ń gbọ́ táwọn kan sọ pé bóyá wọn ò mọ nǹkan tí Yorùbá Nation dúró fún. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn gan lẹ mọ nǹkan tí Yorùbá Nation dúró fún, because tó bá wà lára ẹni tó sì lérò yìí pé kán máa gba àwọn nǹkan rúdurùdu, nǹkan arúmọjẹ, ká máa fọwọ́ lágbáyàn lójú, ká máa ṣèkà fúnyàn, ká gbójú kúrò ńbẹ̀, ká máa sọ̀rọ̀, tó bá sì nígbàgbọ́ nínú gbogbo irú rándanràndan yẹn, o ò ṣe ọmọ Yorùbá lóore. Kò ń ṣe Yorùbá Nation dáadáa òun kọ́ ló fẹ́ gbà fún wọn. Yorùbá Nation irú ibi tí wọ́n ti kúrò ló tún fẹ́ kó wọn lọ. Òótọ́ ọ̀rọ̀ ò ní kán má sọ òun bọ̀. Kí n tó tẹ̀síwájú, mo máa repeat ọ̀rọ̀ yìí just for clarity fún àwọn tí ò clear fún, just for clarity. Lọ́dọ̀ tèmi o, personally, ètò tí mo ṣe lánàá látọ̀dọ̀ tèmi, ẹni tí ò bá gbọ́ ohun tí mo sọ dáadáa, kó padà lọ wò ó, kó tẹ́tí, kó gbọ́ dáadáa. Mi ò bá anybody bẹ̀bẹ̀ pé tó bá ṣẹ̀ kó má jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀, nítorí pé mi ò mọ̀ rí, kò gbéṣẹ́ rán mi, mi ò gbéṣẹ́ rán. Tó bá ṣẹ̀, ìka tó bá ṣẹ̀ lọba ń gé. Gbogbo ẹni tó bá dẹ̀ tẹ́tí dáadáa, mi ò sọ pé kẹ́nikẹ́ni má jìyà ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. Ohun kan tí èmi ń tẹnumọ́ tí mò ń sọ ni pé ẹni tó bá fẹ́ dáṣọ fúnyàn, tọrùn ẹ̀ là ń wò. Bẹ́ẹ̀ bá ní gbogbo ohun tó ń ṣe ní Nàìjíríà ò dáa, pé kò sófin, kò sétò, then ẹ̀yin náà ẹ má join ní wọn láti máa ṣe irú ẹ̀, nítorí pé wọ́n á padà fi bú yín, wọ́n á padà fi gún yín nímú. Àwọn tó bá dẹ̀ lóye, tí wọ́n ní ìmọ̀ tán lérò, wọ́n á padà sọ fún yín pé áá, ẹ yàtọ̀ sáwọn tẹ́ ń bá wí, ẹ yàtọ̀ sáwọn tẹ́ sọ pé ẹ fẹ́ kúrò lára wọn. Ohun tí mo sọ ni pé gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ tó bá tọ́ fún arákùnrin yẹn lábẹ́ òfin tó bá òfin mu, gbogbo ẹni tó bá ṣẹ̀, mo tún add ẹ̀ mọ́ gan, mo ní to the maximum extent tí òfin bá gbà wọ́n láàyè wípé kán ṣe é fún un, léléyìí tó já sí pé mi ò wá bá bẹ̀bẹ̀. Bémi gan bá ní means láti pè é lẹ́jọ́, màá pè é lẹ́jọ́ bọ̀. Ohun tí màá kàn make sure ni pé gbogbo ẹ̀ máa bá òfin lọ, kò ní sí pé ọwọ́ agbára àbí nǹkan kan bẹ̀. Ohun tí èmi ń sọ nìyẹn. Ó dẹ̀ wà clear, kò rújú. Ṣùgbọ́n ẹni tórí ẹ̀ ti dàrú, táyé wọn ti dàrú, tí wọn mọ nǹkan tó kàn, wọn lè ṣe kán má try láti twist nǹkan tẹ́ bá sọ.
Àbí láti fi yín fẹ́ máa count score. Èmi ò dẹ̀ sínú ẹni tí anybody máa fi count score. Mo lè dákẹ́ kí n máa wò, kí n máa sọ̀rọ̀. But èyí tó bá trespass, tó bá tẹ̀ mí mọ́lẹ̀ nínú yín, kò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Á lóun ṣe ṣèyí. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Èyí tó bá trespass, tó bá tẹ̀ mí mọ́lẹ̀ nínú yín pẹ̀lú bí mo ṣe ń lọ jẹ́jẹ́ mi, òótọ́ tí mò ń sọ yẹn ni mò ń sọ, orí ẹ̀ dẹ̀ ni mo dúró sí. I don't care how anybody feels. I'm not here to rub your ego or to pacify you, and I'm not looking for validation from anybody. Mo mọ iṣẹ́ tá a gbé rán mi, orí iṣẹ́ tá a dẹ̀ gbé rán mi ni mo dúró sí. Oníṣẹ́ iná ò kì í jẹ́ fún tomi, tí tomi ò kì í jẹ́ fún iná. Ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. So nobody will teach me what to say or what not to say, how to act or how not to act. In as much as tí mi bá ti violate any rule or any law tó guide ohun tí mò ń ṣe, mi ò rò pé mo tíì jayò pa. So àwa sọ̀rọ̀ lánàá, then everybody ló ní different opinion and our opinions might differ. Ìyẹn ò sọ wá dọ̀tá ara wa. But mo notice pé ẹ̀yin kan ẹ ti ríra yín bíi pé it is only whatever I say or whatever I do nìkan should be what will stand. Àbóhun ni genuine, òun ni original. Ìwọ tó bá ń rò bẹ́ẹ̀, orí ẹ̀ ò pé o, orí ẹ̀ ti gbálẹ̀ tipẹ́tipẹ́, ò réèyàn sọ fún ẹ ni. Tó o bá wá réèyàn sọ fún ẹ, mò ń pàkíyèsí ẹ sí lẹ́nu. Kó o padà kó lọ check ara ẹ dáadáa. What is my business with Awikonko? Have you ever seen me with him? Have you seen me on his show? Talkless pé màá máa wá bẹ̀bẹ̀ fún. Tí nǹkan bá dẹ̀ ṣe ẹ́ ní ọmọ Yorùbá, tí n bá dá sí i, ìyẹn lórí pé èmi lẹ́rìí ọkàn ni, mi ò ṣe wèrè bíi tiẹ̀. Mo lẹ́rìí ọkàn ni, mo dẹ̀ mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Tí n bá dẹ̀ wà lórí ohun tó tọ́, tí mo nígbàgbọ́ pé ohun tó tọ́ tó yẹ kí n ṣe fún èèyàn ni mò ń ṣe fún. I don't care who you are, anybody ò lè pè mí pé kí n padà ńbẹ̀ kí n dá ẹ lóhùn. Because ìwọ kọ́ lọlọ́run tó dá ẹ nìyẹn, ìwọ kọ́ lọlọ́run tó dá mi. O wá lè control mi pé ẹni tó need help tí mo dẹ̀ mọ̀ pé kì í ṣolè, kò pààyàn. Kẹ́yìn kan máa wá pé ra yín jọ, kẹ́ máa pè pé ọ̀tẹ̀, kẹ́ máa ní kán má dá sí i. Nítorí pé àwọn kan lọ́rẹ̀ẹ́ láàárín àwọn tó fẹ́ fìyà jẹ. Orí gbogbo yín ò pé, orí yín dàrú papọ̀. Orí gbogbo yín dàrú papọ̀, orí yín ò pé. Tó bá jẹ́rú Yorùbá Nation yẹn la fẹ́ gbà, irọ́ nìyẹn. Because that is not what we are telling the people back home. A la fẹ́ gbà wọ́n kúrò nínú ìrẹ́jẹ tó ń ṣe fún wọn. So kí wá ní ìyàtọ̀ nínú ohun tí ẹ fẹ́ máa ṣe yẹn àtohun tẹ́lẹ̀ fẹ́ gbà wọ́n kúrò nínú ẹ̀? Kí ni ìyàtọ̀ tẹ́ fẹ́ jẹ́ ká máa fi ṣe pé a kàn máa decide ẹni tí báyìí ó tọ́ sí, a máa decide ẹni tí báyìí ò ní tọ́ sí? No, there should be a goal, a common goal. There should be rules, and it should be a common rule that will guide everybody. And we should deal with everybody with the same yardstick. Ẹ lè máa máwọn kan bọ abẹ́, kẹ máa ṣe ẹ ọmọlé ni, ọmọ awo ni, kẹ ní àwọn kan báyìí ló ṣe máa rí fún wọn. Kò lè work. It will never work. A lot of you, conscience yín ti kú. Ẹ ní conscience mọ́, ẹ kàn ń dọ́gbọ́n ni. Ẹ ń dọ́gbọ́n, ẹ ń dọ́gbọ́n, ẹ ń deceive àwọn èèyàn bíi pé ẹ ní conscience. No. Èmi ò kò sọ̀rọ̀ à ń sápamọ́. Ìgbà tẹ́ ẹ ní àwọn kan ṣe kinní kan, kinní kan wọ́n forgive, tí ò tẹ́ mi lọ́rùn, ibi tí ò gbà tẹ́ mi lọ́rùn, I voice out, I say it. Tínú ẹni yẹn ò bá ní dùn sí mi, tó bá máa bínú sí mi, ó better kó bínú sí mi, but kí conscience mi clear. Ẹni yẹn dẹ̀ ní kì í ṣe pé, thank God, ojú ayé la wà, gbogbo èèyàn ń rí wa. Eh? Everybody, you are showing your character, you are building your character, you are building your status. Everybody is seeing it. Yes, èmi nígbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà. Mo nígbàgbọ́ yẹn, ó dẹ̀ wà nínú Bible bẹ́ẹ̀. And most of àwọn tí wọ́n pè ní ọ̀rẹ́ Ọlọ́run tán bọ́lọ́run rìn dáadáa gan, gbogbo ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ pátápátá, tán tọrọ dáríjì, tí wọ́n ní Ọlọ́run dáríjì wọn, Wọ́n sì jìyà ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n sì jẹ lára ẹ̀. I gave you one example yesterday. Moses was punished for his offense. David was punished for his offense. Ṣé kò tọrọ dáríjì ni? Àbí? Ṣebí Bible náà ló ní kán dáríjì yàn. The same Bible náà ló dẹ̀ sọ pé a sinner will not go unpunished. Mo dẹ̀ ṣàlàyé sáwájú nígbà tẹ́ni kan máa fọwọ́ pa àwọn kan lórí. Mo ní ọmọ tó máa bí kò ní dáa because àwọn kan wà tí wọ́n ti ṣẹ̀, tí wọ́n ti ṣe nǹkan kan rárá, and they are watching you doing all these things. Ọjọ́ táwọn bá ṣẹ̀, tẹ́ bá lẹ fẹ́ bá wọn bí, they will tell you pé lágbájá ṣẹ̀ ńgbà yẹn, ẹ̀ bá wí, ẹ fi kalẹ̀ ni nàún, ẹnìkan fọwọ́ ra lórí. Kódà wọ́n á máa bá yín tún wé ẹ̀ṣẹ̀ yẹn lórí scale pé tóun tí mo wá ṣe tó tiẹ̀ wá dá mọ́ nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ nǹkan tí lágbájá ṣe ni. Gbogbo ohun táwí kóńkó ṣe pátápátá sí anybody tí wọ́n dẹ̀ lẹ́rìí ẹ̀ pé ó ṣe sí wọn, yes, let him be punished for it. But all I'm saying it, let it be according to the rule of law. Nítorí pé kí ni àwa la sọ yìí pé ilẹ̀ Yorùbá tá à ń fẹ́, ibi tí àparò kan ò ti ní ga jù kan lọ ni, tó dẹ̀ máa wà fún tẹrú tọmọ. Èmi tí mo sọ̀rọ̀, mo lè jọmọ kékeré bọ̀ orí mi ò kú náà. Mo lè jọmọ kékeré bọ̀ orí mi ò kú. Mo mọ ohun tí mò ń sọ náà. Ìgbà tí ẹ bá ní ká dákẹ́ nítorí pé ẹni ṣẹ̀, yes, ó ṣẹ̀, kó jìyà ẹ̀ṣẹ̀, àmọ́ gbogbo ohun tófin bá sọ lábẹ́ òfin ni kẹ́ jẹ́ kán fi ṣe. Ṣùgbọ́n tá a bá ní ẹ jẹ́ kán kàn tí ẹ lọ yàn jẹ gbogbo nǹkan tán bá ṣàṣe fún nítorí pé ó ti ṣẹ̀, ẹ ti gbàgbé wípé the same people tí wọ́n ṣe yẹn, ẹlòmíì láàrin ẹ̀yin gan lè padà, ó lè rò pé nǹkan kan ò ní pa àwọ àti wọn pọ̀ ńjọ́ wájú tí nǹkan máa pa yín pọ̀. Ọlọ́run má mú wa, kò sí nǹkan tó pè mí àti anybody pọ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé kò sí anybody tó ń wá mi. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kíjọ́ yẹn ṣẹlẹ̀ anybody á sọ pé òun wá mi. Kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin kété lọ̀fọ̀ ṣẹ̀. Béèyàn kan bá dẹ̀ lóun gbọ́n pé òun gẹ́gùn, òun ṣe kinní kan, ọdẹ tó ń sọ Ọlọ́run ọba, orí ẹ̀gùn ló máa kú sí. Ẹni tó bá dẹ̀ ń retí àti sun pẹ́pẹ́yẹ, gbèsè àdí ló máa pa o. Ọlọ́run má mú wa nìkan ló kù. Béèyàn kan ṣe ohunkóhun, bó dọ́gbọ́n nǹkan kan, orí ara ẹ̀ ló máa fi gbé. Bẹ́ẹ̀ ni, níwọ̀nba àgbà tí mi bá ti robi síyàn, ó mo ṣe máa ń sọ sẹ̀, àní kó rí fún mi bí èrò mi fún gbogbo yín. Ọjọ́ tí mi bá ti lè sọ mọ́, ẹ ti mọ̀ pé jọ́ yẹn lọ́wọ́ yín ti bà mí. But as long as I can say that, àfẹ̀yí tó bá fẹ́ forí ara ẹ̀ gbé ẹrù tó bá dì lóko. Oníkálukú ló lè ní contrary opinion. Oníkálukú ló lè ṣe nǹkan bó ṣe wù ú. Kò làjà lọ, kò fa ìpè. But it looks like most of us have forgotten pé we are in the midst of enemies. It even looks like we are starting to invite our enemies in and embracing them, thinking pé ìyẹn gangan ni the right thing to do. And we are even ready to let go of our own brothers and sisters. Eh? We are even ready to punish each other just to satisfy these people. Either knowingly or unknowingly, we are already doing it. Knowingly or unknowingly, we are already doing it. I'm less concerned about what happens to Awikonko. Èmi kọ́ mo ránṣẹ́. Àníṣe tèmi gan bá lè pè lẹ́jọ́ lábẹ́ òfin, má pè lẹ́jọ́. Bọ̀ òfin ni màá jẹ́ kó ṣiṣẹ́ tófin bá yẹ kó ṣe. Nítorí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn tí mo dẹ̀ mọ̀ pé ó lòdì sófin, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé ó lòdì sófin, kó má bàa ṣerú ẹ̀ mọ́, kó dẹ̀ learn. Gbogbo àyè tófin bá wá filẹ̀ pé kán fi ṣe ẹjọ́ yẹn, kó fi learn lesson. Mi ì ní tọwọ́ bọ̀ lójú, mi ì ní ṣe nǹkan kan, mi ì ní sọ pé kófin má ṣiṣẹ́. At the same time, mi ì ní sọ pé ẹ bá mi dọ́gbọ́n sófin yẹn kí a lè jẹ dáadáa. That was all I said. Wípé torí pé kí ni?
Ohun ara ohun tá a lá ń sá fún, tá a lá fẹ́ nìyẹn. Kólówó máa fọwọ́ ọlá gbá tálákà lójú, kí àwọn tán láwọn ń ṣèjọba kán máa fọwọ́ ọlá gbá aráàlú lójú. Àbóhun tá a lá fẹ́ kọ́ yẹn ni? So báwo ni màá ṣe máa ní ẹ mo fẹ́ ràn yín lọ́wọ́ o, ẹ mò ń sọ̀rọ̀ o, ẹ mo wà níbi kíní yìí o, ẹ a fẹ́ ìyà tó ń jẹ yín yìí mọ́ o, a fẹ́ ká kúrò ńbẹ̀ o, ara ìyà tó ń jẹ yín leléyìí o, àwọn ọmọ mẹ̀kúnnù ni wọ́n ń tì mọ́lé o, àwọn ọmọ mẹ̀kúnnù ni wọ́n ń fìyà jẹ lọ́nà àìtọ́ o. Kémi náà wá join, kí n darapọ̀ mọ́ ibi tí wọ́n ti fẹ́ máa ṣerú ẹ̀ fún yàn. Ẹni tó bá ní ọpọlọ, tó bá rí mi, kò ní wò mí, kò ní sọ pé, "Ah, ẹ wo ẹni tó fẹ́ dá sọ fún yàn tọrùn ẹ̀ gan ò dáa." Will I not be the same thing like the other people I'm complaining about? That was all I was saying. Mi ò sọ jù yẹn lọ. Mi ò béèrè nǹkan míì lẹ́yìn ẹ̀. Because ẹni tó bá lójú lójú ń tì. Bẹ́ẹ̀ ni. Ìyẹn lápá abẹ yẹn fún àwọn tó ń pè mí tí wọ́n ní à ṣẹ gbọ́ lágbájá sọ báyìí, tàmẹ̀dù sọ báyìí, ẹ kíní tẹ́ ṣe lánàá. Just for clarity sake, that is it for that. Mi ò jáde wá bá anybody sọ pé nǹkan tí Awíkonko ṣe ó dáa. Ẹni tó bá gbọ́ show yẹn, torí ẹlòmíì ò gbọ́ show yẹn, wọ́n kàn ń sọ̀rọ̀ ni. Ẹni tó bá gbọ́ show yẹn, tó bá dẹ̀ létí téèyàn fi ń gbọ́rọ̀, tó dẹ̀ ní ara tán fi ń balẹ̀, ó máa understand nǹkan tí mo sọ, á dẹ̀ yé yégé. And on the point pé ẹ wọ́n ṣe Yorùbá Nation, I'm so yes, I can talk about anything I like. Ìyẹn ò disturb me from pé kí n wá sọ̀rọ̀ nípa Yorùbá Nation nígbà tí n bá ní nǹkan tó genuine tí mo fẹ́ sọ. But tí mi bá ní nǹkan tó genuine, I'm not going to make anything up. Neither will I go begging anybody for any information. Information tó bá wà available náà la máa sọ̀rọ̀ lé lórí. Then what is there for me to educate you on tá a ti máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a ti ṣe repetition, tá a ti repeat, repeat, repeat? Yes, a lè sọ tán, a dẹ̀ ní stop láti máa repeat it if we have to repeat it. But at the same time, if we have some other burning issues, we have to attend to them. Bẹ́ẹ̀ ni, some people will not join you now and do Yorùbá Nation. Kì í ṣe gbogbo èèyàn tó ń pariwo Yorùbá Nation lénìí tó ń ṣe, gbogbo wọn kọ́ náà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ńgbà tó bẹ̀rẹ̀. Everybody join at one point or the other nígbà tí wọ́n nígbàgbọ́ pé àkókò ní àbígbà tó tó yé wọn sí pé okay, ohun tó ń sọ ní òótọ́ ni, ohun tó kàn ní. Àwọn kan join, wọn ò understand. That's why they fell by the wayside. Àwọn kan join torí pé ohun tó ń gbọ́ ni pé owó wà ńbẹ̀, wọ́n ń pawó ńbẹ̀. That's why they cannot handle it. It's too much for them. It's too big. Ìyà ẹ̀ṣẹ̀ àwọn yẹn òun ni gbogbo wa jọ ń jẹ yìí tó ń pè wá lórúkọ tí ò ń ṣe tiwa. Gbogbo ẹnu ni mo fi sọ, mo tún tún sọ báyìí. Anybody tó bá wà ní anywhere tó mọ̀ mí, tó dẹ̀ mọ̀ pé òun dáwó kan fún mi, àbí mo gba owó kan níbì kan, bọ́ síta wá sọ, kó dẹ̀ mẹ́rìí ẹ̀ jáde. Bọ̀ ṣé tán bá jáde, tán bá ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation yẹn olè ní wọn, owó náà fi ń kó jọ. Orí mi tí mo wá jáde, tí mo wá báyàn kankan jà, tí mo wá pariwo. The only people I come against is ẹni tó bá ń threaten pé ẹ o máa ṣe gbá kan fáwọn Yorùbá Nation yẹn, àbí tó bá ṣépè tó wá kó gbogbo wa pọ̀. And I think the only person tó dà pé mo ti ní any serious kantari tó jára ta, òun nìyá Cassette nígbà yẹn. Lẹ́yìn tí ìyá yẹn dẹ̀ ti sọ nǹkan tán sọ, tí mo dẹ̀ ti dá wọn lóhùn, tán wá tán ṣe show fún mi, tán dẹ̀ wá sínú inbox mi, tán fẹ́ máa bú mi, tán rò pé mo fẹ́ ṣe fracas, tí mi ti dá wọn lóhùn, tí mo sọ fún wọn pé no, I only came for you because ẹ ṣépè lé gbogbo wa, mi ò dẹ̀ lè faramọ́. Àtìgbà yẹn, ìyá yẹn dẹ̀ ti wọ́n ń ṣe tiwọn, mò ń ṣe tèmi, and I respect her as àgbàlagbà. Ibi tí wọ́n kàn ti sọ nǹkan tó ta bá mi, tó dùn mí, tó ká mi lára ni mo ti dá wọn lóhùn. Ẹ̀yàn kankan ò lè ní látijọ́ yẹn ń sìn pé mo jáde síta, mo bú ìyá yẹn àbí mo sọ̀rọ̀ sí ìyá yẹn. Bémi ṣe rí nìyẹn, because mo nígbàgbọ́ pé téèyàn bá ń try ẹ, tó ò bá sọ̀rọ̀, kò ní dẹ̀yìn, ó máa máa push further because ó máa rò pé ò lè sọ̀rọ̀ láéláé.
That was why I had to let that happen pé kì í ṣe pé àìlè sọ̀rọ̀, kì í ṣe pé àìlè dáhùn, kì í ṣe tàìmọ̀ nǹkan téèyàn ó sọ. But sábà dé sábà, ajá ń sábà ẹkùn, kẹ́kùn máa sábà ajá o. Ká respect ara wa o. Respect begets respect o. Respect is reciprocal. Ká respect ara wa o. Kéèyàn kankan má lọ jọra ẹ̀ lójú o. Torí ẹni tó bá jọra ẹ̀ lójú, bó ṣe jọra ẹ̀ lójú yẹn ló ṣe máa wálẹ̀ lọ́dọ̀ tèmi. Everybody ló lè ní opinion, ló lè ní say on any issue, on any topic. Kó fàjà lọ. Tó bá tẹ̀lé ẹni tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n tó jóun lọ lọ́rọ̀ tó ń bá sọ̀rọ̀, it is left for the person to look at it, sort it out and decide. Alátiṣe ló máa mà ti ṣe ara ẹ̀ nígbẹ̀yìn. It's not anybody tó ń play advisory role ló máa wá sọ fún bó ṣe máa ṣe. Because at the end of the day, tídìí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Yes. Now, sórí ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa láṣàlẹ̀. Ṣé a máa gba Yorùbá Nation bá nígbà? A máa gbà á. Ẹni tó bá láàní gbà á, ó ń tàn yín, irọ́ ló ń pa. Ṣé gbogbo èèyàn sọ pé èèyàn ti mọ̀ pé a máa gbà àbí wọn ní wọn mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀. Even a lot of the politicians, àwọn tó ń ṣèjọba lọ́wọ́ yìí, they already knew pé a máa gba Yorùbá Nation. Ṣé Fúlàní ṣé wọ́n mọ̀ pé a máa gba Yorùbá Nation or not? Wọ́n mọ̀ pé a máa gbà. They already knew that. Only thing tí wọ́n mọ̀ ni bó ṣe máa jẹ́ àtìgbà tá a máa gbà á. Now, tó bá wá ní nǹkan tó jẹ́ kókó ọbẹ̀ tó ń jẹ ńbẹ̀, tó jẹ́ bẹ́ẹ̀ ló ti ń rí ṣe, tó ti ń rí mu, tó ti wá rí i pé kinní yìí fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, tó ò dẹ̀ fẹ́ kó bọ́, kí ló máa ṣe? If you start thinking smart and thinking as a politician, tó bá bẹ̀rẹ̀ sí think bí àwọn èèyàn wọ̀nwọ̀n ẹgbẹ́ mi àti yín ṣe mọ̀ pé wọ́n ṣe máa ń think, tó fi di pé à ń wò wọ́n bí ọ̀dẹ̀, à ń wò wọ́n bí dìndìnrìn, à ń wò wọ́n bí aláìmọ̀kan títí títí tí wọ́n fi kó wa jẹ títí débi tá a dé yìí. Dònídọ̀la, èmi àti yín, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí gbéyàn, wọ́n ń kidnap, wọ́n ń gba ransom, ojú dìndìnrìn tó ń dẹran tó ń gbọ́pàá kọ́rùn kiri lèmi àti yín fi ń wò wọ́n. Àmọ́ ìpọ́n ti gbọ́n jù wá lọ, wọ́n ti ṣe wá lọ́ṣẹ́ débi tán ṣe wá dé yẹn. And the same thing is still going on right now. They know we are winning. Wọ́n bá wa jàjà yẹn lápá abẹ yẹn, wọ́n ti re-strategize, wọ́n ti strategize, wọ́n mọ ohun tó ń ṣe. A lot of us, we know this as a fact and as the truth. Bàbá Awólọ́wọ̀ nígbà yẹn, nígbà tí wọ́n gba independence àti gbogbo àwọn tó ń jọ ṣe kínní, ohun tó ṣe wọ́n tí a fi bára wa ní position tá a wà lénìí, ó tún ti fẹ́ ṣe wá báyìí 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 lọ́wọ́lọ́wọ́. We are already sitting on it and we are not paying attention. Some people are trying to derail us, telling us not to worry, everything is okay. Ṣé bàbá Awólọ́wọ̀ ní plan, àbí wọ́n rò pé táwọn bá gba independence tán, kílẹ̀ Yorùbá padà wá rí rédèrèdè rándanràndan tó rí lẹ́nìí? It never occurred to him. That was not his vision. But bàbá thought, well, ẹ tiẹ̀ jẹ́ á gbà ná, tá a bá gbà tán, á mọ̀ ọgbọ́n bá ṣe máa sort it out. That was why bàbá agreed to a lot of things that took place, not thinking pé àwọn kan máa padà di sell out, àwọn kan máa padà di antagonist nínú àwọn táwọn rò pé àwọn fojú jọ. This time around, not láàrin ọmọ Yorùbá. People like Nnamdi Azikiwe and the rest of them, they betrayed that man, because tí Nnamdi Azikiwe tí ò bá torí selfish interest tiẹ̀ kó sell out, òyìnbó ò lè ríjọba gbé fún Tafawa Balewa. But because Nnamdi Azikiwe sold out, that was made possible. Ṣèbó ní nǹkan tóun àti bàbá jọ ń sọ, ṣèbó ní plan tí wọ́n ní. Ṣèbígbà tí àwọn òyìnbó ṣòfófó fún àwọn àwọn ará bí pé ẹnì a ní àṣírí ẹ̀ lọ́wọ́, àwọn nǹkan kan tó ṣe pamọ́, ẹ lọ gbé kó lójú kẹ ní dandan kó wá darapọ̀ mọ́ yín, kẹ má bàa tú àṣírí ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé tán bá tú àṣírí yẹn, tí bàbá bá gbọ́, bàbá hate ẹni tó ń parọ́, tó ń jalè, bàbá máa bínú sóun, bàbá ò ní fẹ́ bá òun ṣe. Ṣebí torí ẹ̀ ló ṣe tètè gbọ́ sí wọn lẹ́nu pé okay, after all, tán bá tú àṣírí òun, bàbá yìí ò ní like òun mọ́, kò ní fẹ́ bá òun ṣe mọ́, jẹ́ kóun kúkú ya ṣe nǹkan tán fẹ́. Ẹ wá wo àtìgbà yẹn, ẹ wo gbogbo àwọn nǹkan dáadáa tí bàbá Awólọ́wọ̀ ṣe sí Western Region. Àwọn dà lénìí mọ́? Èmi àti yín mọ̀ pé kò sí mọ́, kò sí mọ́, which means bàbá ṣe dáadáa, bàbá ní intention tó dáa, but àwọn mistake kan ti wáyé ṣáwájú tó padà ṣe adínàgbò òkú. Gbogbo nǹkan tí bàbá wa ṣe fún wa nílẹ̀ Yorùbá lénìí, àní wọn mọ́, kò sí mọ́. We all knew pé bàbá ṣe dáadáa fún wa. Gbogbo wa la mọ̀ pé bàbá ṣe nǹkan tó dáa sílẹ̀ Yorùbá, but the fact today remains wípé wọ́n ti kó gbogbo nǹkan yẹn lọ mọ́ wa lọ́wọ́. Èyí tí wọ́n lè kó lọ, wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n make sure pé kò lè so èso rere kankan fún wa, a lè generate nǹkan kan bẹ̀. Tí ò bá ti ṣe pé yóò máa generate nǹkan kan fún federal government tí wọ́n ní wọ́n ń pín, tó bá jẹ́lẹ̀ Yorùbá nìkan ló máa máa jàǹfààní ẹ̀, wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. And the same situation yẹn, that's where we are now, because ọ̀pọ̀lọpọ̀ a kàn gbójú ságbárí ni, a fi farabalẹ̀ máa fi ríran, a fi ń tẹ̀lẹ̀ ni. You started this thing, ẹlòmíín lè jáde ńsìn kó ní ẹ wọ́n tún ti bẹ̀rẹ̀ ẹ, wọ́n fẹ́ kán máa bá àwọn kan jà, wọ́n fẹ́. I'm not asking anybody to fight anybody. I'm just asking you, open your eyes, open your ears, go back, retrace your step, look at the events of the past few months, bring everything together and let it make sense to you. Why do you have antagonists láàrin wa nílẹ̀ Yorùbá, àwọn tó ń antagonize wa, and they belong to a certain sect, and they are telling us pé tó bá jẹ́ ohun tẹ́lẹ̀ fẹ́ ṣe ní báyìí lẹ ṣe fẹ́ ṣe, ẹ lè rí gbà àfi tẹ́ bá tẹ́tí sí wa. Ohun táwa fẹ́ kẹ́ jẹ́ kẹ́ ṣe ní báyìí la dẹ̀ ṣe fẹ́ jẹ́ kẹ́ ṣe. Tá bá sọ̀rọ̀ ń sìn, wọ́n á ní ká mórí wá ká fọ̀rùn lẹ̀, ẹ wọ́n ń bá àwọn kan jà ní, wọ́n sọ̀tá pẹ̀lú àwọn kan, wọ́n wá fẹ́ fà wá síbẹ̀. Àwọn wèrè, àwọn gangan náà máa ń lọ mú ìjà tiwọn tó máa gbé wá sínú Yorùbá Nation, tí wọ́n á níjà Yorùbá Nation ni. Kí ni tèmi àti bẹ́mi ṣe jókòó? Kò sí anybody tèmi àti ẹni kanta tí mò ń bá jà, kò sí. Bí mi bá rí nǹkan tó yẹ kí n sọ̀rọ̀, màá sọ̀rọ̀. Tí n bá dẹ̀ ti sọ̀rọ̀ tèmi, mo ti move on nìyẹn. That same person tó ṣe nǹkan, bóyá nǹkan tó ṣe ò dáa, mo sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá dọ̀la, tó bá ṣe nǹkan tó dáa, màá jáde, màá sọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹni nǹkan tó ṣe dáa. So báwo ló ṣe wá fẹ́ sọ fún mi pé mi àtẹnìyẹn a níjà? Ìjà wo la ní lórí pé mo róòótọ́, mo sòótọ́? Kò síjà ta ní. Èmi ń ṣe tèmi ni, èmi ò dẹ̀ gbé sínú. Bẹ́mi dẹ̀ ṣe wà, mo nígbàgbọ́ pé kò sí nǹkan kan téèyàn kankan lè fi ṣe mí, àfi tó bá jẹ́ pé mo ti jẹ èèwọ̀ ló kù. Èèwọ̀ ẹ̀ náà dẹ̀ ni pé mo ṣe àbòsí àbí mo ṣe nǹkan tí ò dáa, mo sá sẹ́yìn ìka kan. Tí mi bá ti ṣe yẹn, ẹ lọ gbàgbé bó ṣe jẹ́, ẹ gbàgbé bó ṣe jẹ́. Oníkálukú ló ní bó ṣe máa rìnrìn àjò ẹ̀ nílé ayé. Oníkálukú ló dẹ̀ ní ọ̀nà tó máa tọ̀. Ìwọ ni kó má jẹ́ kí anybody derail ẹ kúrò lórí tiẹ̀. Ìwọ ni kó jára mọ́rìn àjò ẹ, kó dúró síbi tó yẹ kó dúró sí, kó fọwọ́ ẹ síbi tó yẹ kọ́wọ́ ẹ gbé. Má dẹ̀ má sọ̀rọ̀ ẹ di kànrànjọ́gbọ́n sẹ́nikẹ́ni lọ́rùn láti lọ máa halẹ̀ mọ́yàn pé bóyá ó jẹ́ bákan, ó jù bákan lọ, orí bákan. Stop it. Eré ọmọdé ni. Who are you? Stop it. Eré ọmọdé ni pátápátá. Bájá bá ti ń sábà ẹkùn, kẹ́kùn máa sábà ajá o. Now, has it occurred to anybody pé if I cannot beat you in a war by physical strength, The next thing for me to do is to devise a mean, to devise a plan. Act like a fool. Don't you hear them say it? If you can't beat them, join them. It's a popular slogan fún àwọn oníṣẹ́ ibi, especially àwọn politician oníjẹkújẹ. Wọ́n ní, "If you can't beat them, join them." Like I said before, ṣé ẹ máa gba Yorùbá nation? Yes, ẹ máa gbà á. Ṣáwọn èèyàn mọ̀ pé ó certain? Yes, a lot of them know pé ó certain, ẹ máa gbà á. Wọ́n dẹ̀ ti bá yín devise means míì. We are only working on one means to get it before, which èmi nígbàgbọ́ nú ẹ̀ pé that was the right way to go. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá gbà á, ó máa lójútùú, ó dẹ̀ máa rí bá a ṣe fẹ́ kó rí, bí gbogbo wa ṣe rò. Tó bá jẹ́ ohun tèmi rò pé gbogbo wa ń rò là ń rò ó, tí ò ṣe pé àwọn kan ní èrò míì tó yàtọ̀ sóhun tèmi rò pé gbogbo wa jọ ń rò. But now, ìlànà méjì ló ti wà ńlẹ̀ tí kinní yẹn lè fi happen. Ìkan dáa, ìkan ò dáa. Nínú méjèèjì, ẹ máa gbà á. Kò sí èyí tẹ́ ẹ̀ ní gbà nínú méjèèjì. Ìkan máa yá jù kan lọ. Bẹ́ẹ̀ ni, ìkan máa yá jù kan lọ. Èyí tó máa yá yẹn, ìpalára ló mú bọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Eléyìí tó dàbí pé lójú àwọn kan ní ìsìn pé, ah, eléyìí dá, eléyìí máa yá, ìpalára ló ń mú bọ̀. Ẹ fẹ́ kó gbogbo ọmọ Yorùbá lọ sínú oko ẹrú mi ni, because ohun tóyìnbó ṣe ńgbà tí wọ́n ń lọ, ńgbà táwọn bàbá Awólọ́wọ̀ fa wàhálà páwọn ó gba òmìnira, tóyìnbó dọ́gbọ́n pé ohun tá à ń jẹ, tá à ń mu náà fẹ́ gbà lọ́wọ́ wa yìí, àwọn wo la fojú jọ tó sì jẹ́ pé a sì máa rí nǹkan kan jẹ, á máa rí nǹkan mu ń bí, bí ò bá tiẹ̀ ní pọ̀ tó ti tẹ́lẹ̀, tí wọ́n dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, tí wọ́n kọ́ àwọn ará bí lọ́gbọ́n kọ́gbọ́n. Irú ẹ̀ ló tún fẹ́ ṣẹlẹ̀ sí yín if you are not careful. Eléyìí máa wá worst ju tàkọ́kọ́ lọ. Àwọn kan, kókó ọbẹ̀ wọn ní Nàìjíríà yìí, ibẹ̀ náà ti ń jẹ, náà ti ń mu lọ́wọ́lọ́wọ́. And you said you want to go. The Igbo said they want to leave. Everybody dẹ̀ ti rí pop and plain now pé it's going to happen. Wọ́n ti rí, wọ́n ti mọ̀ pé it's going to happen. And the next strategy is, okay, what can we do to alleviate this incoming or this looming danger? How are we still going to be able to benefit? Because we need the resources of these people. A mọ̀ pé àwọn oníjẹkújẹ pọ̀ láàrin wa náà. Wọ́n mọ̀ pé àwọn tí wọn kọ̀ kókùkù sú lọ́sàn-án gangan, wọ́n pọ̀ láàrin wa náà. And they started working hand in hand with them to start deceiving us, telling us pé ẹ àjọ ń ṣe pọ̀ ni, ẹ á gbà á, báyìí ló ṣe máa rí, so that they can strategize, plant them in there, so that ńgbà tẹ́ bá gbà tán ní kíákíá, ńgbà tẹ́ bá gbà tán, lẹ máa wá realize pé àwọn tẹ́ lẹ́ ń sá fún, tẹ́ ní wọn ṣe èèyàn re, pé wọ́n ń ṣe kure, wọ́n ń ṣara yín, ìwà wa ò jọra wọn, àìṣe ẹ̀yà kan, ẹ wá realize pé àwọn ló fẹ́ plant àwọn tí ó wàá máa lead yín síbẹ̀ fún yín, of which you and I will not have any power, any say. It's either wàhálà máa máa bẹ́lẹ̀ lójoojúmọ́, máa máa nara wa, wọ́n á wá jókòó sọ́ọ̀kan, wọ́n á máa fi wá sí yẹ̀yẹ́, because for them it's going to be a win-win. Àwọn ò ní lose o nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. It's going to be a win-win for them. Already, àti ìṣe nǹkan kan àti ìlọ, wọ́n ti ń sọ fún wa pé tẹ́ bá lọ, ẹ máa jà ní, kò sí nǹkan kan tẹ́ lè ṣe. So you see now pé tá a bá wá lọ, tá a bá wá realize pé we been sold out, pé àwọn tá à ń sá fún náà ni wọ́n ní àwọn tó kó wa wá síbi tán fẹ́ ṣe olórí wa, ṣe ti rí i pé wàhálà náà sì ló máa jẹ́, nítorí pé àwọn á jókòó lọ́ọ̀kan, wọn á máa rẹ́rìn pé a sọ fún wọn, ìbá sọ fún wọn pé tán bá ti kọ́kọ́ lọ, wọ́n ò mọ̀ lọ ọjà, wọ́n ò mọ̀ para wọn, wọ́n ò mọ̀ nara wọn ni. So for them it's going to be a win. Tá a bá dẹ̀ wá, tá a gba kámú pé tọ̀, ibi tá a tún bára wa rèé o, ẹ jẹ́ á fara mọ́, it's still a win for them, because àwọn ni wọ́n ní àwọn tó wà ńbẹ̀, wọ́n á dẹ̀ sì máa get nǹkan tán bá fẹ́ get. The other one is ohun tá à ń bá bọ̀, tá a dúró lé lórí tẹ́lẹ̀, tá à ń fi sùúrù ṣe, tá à ń fi pẹ̀lẹ́kùtù yanjú ẹ̀, tí ò sí kánjúkánjú ńbẹ̀. Yes, we will get it. The time we will get it, nobody knows.
But we will get it right. Ara àti get it right dẹ̀ ni pé láti ìsìn lọ, kóníkálukú máa understand gbogbo à ń dọ́gbọ́n sí nǹkan ẹ, à ń pe èèyàn kan kó bá wa dọ́gbọ́n sí kinní kan. You need to let it go. Gbogbo ìwà tí ò jọ mọ́wọ́ ọmọlúàbí, ìwà bíi jìbìtì, ìwà bíi irọ́, ìwà bíi ká dọ́gbọ́n ká fìyà jẹyàn, yálà ẹnìyẹn ṣẹ̀ kò ṣẹ̀, ká má jẹ́ kófin take course ẹ̀, we need to let it go. If we really mean something and we really want to do something, it is high time we start working on that. Gbogbo àwọn tó ń sọ pé tó ń pariwo ẹ, wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ń sọ nǹkan mi, mélòó nu yín ló ti jáde tó ti wá sọ̀rọ̀ ń pa gbogbo ọ̀nà àwọn òfin arúmọjẹ àti nǹkan kan wọ̀nyí pé they are not good, they are not things we want? Mélòó nu yín ló ti sọ̀rọ̀ ńbẹ̀? Mélòó ló ti sọ̀rọ̀ nu yín pé, okay, if you want to put somebody somewhere, ẹ wá ẹni tó fit, the most qualified person, not ẹ má wojú, ẹ má dẹ̀ wo pé ẹni ẹ bákan ló ṣe jẹ́? Like I said, kì í ṣe ìgbéraga, I did not join anything because mo ní instruction. Instruction yẹn dẹ̀ yé mi, mo dẹ̀ ti ń rí báyìí, gbogbo nǹkan tó ń sọ náà ní òun náà rèé, òun là ń rí yìí. I'm a kind of person, I don't need validation from anybody. Mi ò dẹ̀ báyàn jà sí nǹkan ẹ, a fẹ́ joyè, a fẹ́ gba kinní kan, ẹ fi mí ṣe kinní kan, I don't need it. Ṣe bẹ́ẹ̀ tó bá tiẹ̀ ní time tó lè ṣe nǹkan ló máa máa jà fún pé kán gbé fóun. Ẹni tí ò bá ní time ẹ̀, especially tó bá ń ṣe iṣẹ́ pé they can call you anytime wípé wọ́n need ẹ, tó dẹ̀ mọ̀ pé ò lè ráyè, so why will you go and put yourself somewhere and say ẹ fi mí síbí, àbí kó lọ máa jà fún, and at the end of the day you will not be responsible for that post? I'm saying that for everybody to know pé I'm not interested in any post or anything. Tèmi ni pé kílẹ̀ Yorùbá dáa, ká jọ ṣe kínní, ká gbà á, and I'm ready to follow any leader tó ready láti lead, láti ṣe dáadáa. But at the same time, ẹ̀yin tẹ́ ẹ bá wà opportune, tó bá yàn sípò, tó bá fi síbì kan, don't misuse it. Don't see yourself as anything, because you are nothing, you are nobody, you are nobody, you are nothing. In fact, if you want to show our people the right way things should be done, you should start acting as their servant, because you should be a servant as a leader. You should be serving the people. Don't lord yourself over them. Don't make yourself a king over them and talk to people anyhow and believe everybody needs to bow at your feet. Your word is final. No, there's nothing like that. Nínú school, ẹ já lọ secondary school fún àpẹẹrẹ, or ká lọ university, ẹ máa ní VC àbí kẹ́ ẹ ní principal. The principal will be the overall boss, right? Òun ló ń control gbogbo school yẹn. But under that principal, you have different people tí wọ́n ń report back fún, tí wọ́n ń advice ẹ̀, tó ń fún nímọ̀ràn. Oníkálukú dẹ̀ ní role tiẹ̀ láti play, and each and every one of them is based on their expertise. Principal torí ẹ̀ bá wá pé tó gbọ́n, ó mọ̀ pé àwọn yẹn wọ́n fi wọ́n sípò yẹn láti máa serve in that capacity based on their expertise and qualification ni. Kò ní ṣe tán ní ìsìn ọ̀rọ̀ tó kan guidance and counseling kó wá lọ máa béèrè lọ́wọ́ bursar. No, ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ owó ló máa bá lọ sọ́dọ̀ bursar àbí lọ sí account. Irú principal tó bá lọ ń gba advice lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ guidance and counseling lọ́wọ́ bursar, ẹ ti mọ̀ pé ó set ara ẹ̀ up to fail ni, ó máa fail totally. Bursar tó bá dẹ̀ jẹ́ bursar tó bá wá ríra ẹ̀ bíi know it all, èmi ni màá máa sọ gbogbo ẹ̀, èmi nìkan mo mọ gbogbo ẹ̀, don't you see that such a bursar ó ń set school yẹn up to fail ni? Ó dẹ̀ ń set leader yẹn up to fail ni. People will have different opinions and people will bring different suggestions. Olórí yẹn ló ní final say. Advice ni every other person mú wá. Olórí torí ẹ̀ bá wá pé ló máa wá jókòó lẹ̀, ló máa wò ó pé èmi ni mo lọ̀rọ̀ nínú gbogbo àmọ̀ràn tó wà ńlẹ̀ yìí, èwo ló máa pé wa tó dẹ̀ máa jọ ṣe gbogbo wa láǹfààní? Olórí yẹn ò dẹ̀ ní ro tara ẹ̀ nìkan pé ẹ èwo ló máa pé mi tó máa ṣe mí láǹfààní. No, what will be beneficial to all of us as a whole, even though I'm the one making this decision, what will be beneficial to us as a whole, òun ló máa rò, which means everybody is free to bring their suggestion. At the end of the day, òun ló máa wá wò pé okay, nkálukú ti máa mọ̀ràn wá, àmọ́ èmi ló nílùú tí mi fẹ́ kí ìlú bàjẹ́, àmọ̀ràn eléyìí ni ó pè gbogbo wa tí ò dẹ̀ ní mújà dání. Yes, a lè ráwọn kan tó máa bínú nítorí pé omi tá a fi ṣẹ̀dá tiwọn ni pé tán bá ti sọ nǹkan, wọ́n ti fẹ́ kó jẹ́ pé nǹkan yẹn ló máa ṣẹlẹ̀. Nígbà tí nǹkan yẹn ò bá wá ṣẹlẹ̀, wọ́n á bínú. Olórí yẹn ló máa wò ó pé mo mọ̀ pọ́n máa bínú, màá pacify wọn, màá bẹ̀ wọ́n, torí ohun tó dáa lohun tá a fẹ́ ṣe. Tó já sí pé nígbẹ̀yìngbẹ́yìn, àwọn gan wá rí i pé nǹkan yẹn dáa, àwọn gan máa appreciate ẹ̀, àwọn gan máa wá rò pé à, ó dẹ̀ wá dáa bọ́n ṣe ṣe yìí. Bọ́ èèyàn ò kàn lè wà kó kàn máa ní gbogbo bí n bá ti sọ nìkan ni kí kinní yẹn lọ. Tí ò bá ti lọ bẹ́ẹ̀, there will be trouble. Tí ò bá ti lọ bẹ́ẹ̀, mi nígbà màá máa fọwọ́ gún gbogbo lé lójú. No, you don't do that. You don't do that. It is not right. It is not right, because ojú tí wọ́n máa fi wo nǹkan kọ́ ni gbogbo èèyàn máa fi wò ó. Everybody máa wò ó differently ni. Ok, èmi ń sìn mí ní káwí kónkó má jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. All I said was limit tófin bá fààyè gbà pé kó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ mọ́ ni kẹ́ jẹ́ kó mọ̀. Why some people believe pé kán bẹ̀bẹ̀ fún ni pé kán filẹ̀, èmi ò sí nínú school of thought yẹn, but that doesn't make those people my enemy. Mi ní nǹkan kan against àwọn tán sọ bẹ́ẹ̀. Suggestion tiwọn nìyẹn, èrò tiwọn nìyẹn. When some people came out pé ẹ gbogbo àwọn tán ṣe nǹkan tán ṣe, ó ti tán náà nìyẹn, wọ́n ti di Yorùbá Nation, kán máa ṣe lọ, I'm only voicing my opinion pé it is not right, it is not done that way. Ǹjẹ́ ẹ rí mi tí mo ń báyàn kankan jà lórí ẹ̀? Ǹjẹ́ tí rí mi tí mo jáde, tí mo lọ sórí show anybody, lọ curse anybody out? No, I'm only calling people's attention to it pé ohun tẹ́ ẹ ṣe yìí, ewu ni. That is all. Ó lajá lọ, kò dẹ̀ mú wàhálà dání. Tí n bá wá ráwọn nǹkan tí mo nígbàgbọ́ lọ́dọ̀ tèmi lójú tèmi fi ń wò ó lọ́nà tí mo gbà rí pé kíní yìí kò dẹ̀ dáa o, ó lè mú ìpalára dání, tí mo wá dákẹ́, tó bá dọjọ́ iwájú, tó bá bẹ́ lulẹ̀ gbàgà, tó bá ṣẹlẹ̀ tán, tí n bá jáde, tí bá ní à ìgbà tán dẹ̀ ń ṣe kinní, mo dẹ̀ rí i pé ó máa rí báyìí o, kò ní dáa, ó yẹ kí gbogbo yín dánu jọ kẹ́ ṣépè sọ́rọ́ ẹni bẹ́ẹ̀ ni wípé why didn't you speak up then? Pé bóyá ó ṣeé ṣe ká ló sọ̀rọ̀ ńgbà yẹn ẹ́, bóyá àní gbé ìgbésẹ̀ yẹn, bóyá ó láwọn kan tí wọ́n fẹ́ sọ̀rọ̀ bọ̀, ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀ pé ṣé mi nìkan ni, ṣé wọ́n ní sọ pé ṣé mi nìkan ni. Maybe if you speak up, làwọn náà fi ní bonus pé ẹ̀hẹ́n, kì í ṣe èmi nìkan, so àwọn èèyàn míì náà wà tí wọ́n nírú thought lọ́kàn pé ah, kíní yóò dẹ̀ look right o. Àwọn náà máa lend the voice wọn, and then somebody will listen somewhere pé ah, ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ tí àwọn ẹni yìí tí wọ́n ń sọ, ẹ jẹ́ ká dàárò wò. Bó tiẹ̀ jẹ́ pé a lérò pé èèyàn kankan sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde, but níṣe tán wá sọ jáde yìí, ẹ jẹ́ ká dàárò wò. That could be the reason. Ó dẹ̀ lè jẹ́ gbà tán bá máa dàárò wò, àwọn tẹ́ ti rò pé wọn lè gbà gan, wọn ní ṣe bẹ́ẹ̀, they might decide pé that is the best way to go lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. That doesn't make anybody hero over anybody. You only brought a suggestion and it worked. That doesn't make you a hero. You see, in any organization, you are as strong as your weakest link. Gbogbo bó ṣe wù kẹ́lẹ́ strong tó, the weakest link yín, ibẹ̀ ni strongness yín ló mọ. Bó o bá lọ rọ ẹ̀wọ̀n chain, tó bá lọ rọ́ àwọn chain tó máa fi ń mú nǹkan tí wọ́n fi padlock dé yẹn, bó bá rọ tó tírin ẹ nípọn gan tó ṣe gidigbọ̀n, tẹ wá ṣe bíi tó tóbi, tó bá ní any part of it tí ò wà strong enough àbí tí ihò yẹn lọ fẹ̀ jù, ibẹ̀ yẹn ni your weakest link. So tẹ́ni tó fẹ́ já bá dé, ibẹ̀ yẹn ló máa concentrate lé lórí, ibẹ̀ náà ló máa já. Kò ní waste time ẹ̀ lórí ibi tó strong, ibi tí ò strong ló máa lọ, ló ti máa já. But ṣé weakest link yẹn, is it not still part of the other part of the chain as a whole? Kí ló yẹ kí the other part tá a gbé wá sọ́dọ̀ àwọn èèyàn ń sìn, kí ló yẹ kán ṣe? You protect your weakest link. You protect it. How do you know your weakest link? Sometimes you may not know. Ohun tó ń rò tẹ́ ń rò gan pé is your strongest point might be your weakest link, which means you should be at alert at all times. You should be watchful with your eagle eye. And when you see something going south, or when you see something that needs attention, you speak up. You call people's attention to it. Ẹ jẹ́ ká mójútó kínní, ẹ jẹ́ ká wo kínní, ẹ jẹ́ ká gba ojú bí wò ó. Kó láriwo lọ, kó lajà lọ náà. Ìyẹn ò ń ṣe pé ó fẹ́ jà fúnpò, ìyẹn ò ń ṣe pé ó fẹ́ jà fún title, ìyẹn ò ń ṣe pé ó fẹ́ jà fún recognition. You're just calling people's attention to certain things pé kínní yìí ó lè má ṣèpalára ń sìn, ó lè padà ṣèpalára ńjọ́ iwájú, ẹ jẹ́ á mójútó. So what's the big deal in that? Other people have contrary opinion pé ẹ dáríjì, bó ṣe rí lọ́kàn tiwọn nìyẹn. I'm not going to attack them and say ẹ ṣe nìkan dáríjì. Ọlọ́rọ̀, àwọn tó ń lọ́rọ̀, whoever it is tó arrest ẹni yẹn, àwọn tó ń lọ́rọ̀, àwọn náà máa wá gbọ́rọ̀ yẹn tó máa dà á yẹ̀ wò. Lọ́dọ̀ tèmi, ibi tó gbà concern èmi ni pé if we are telling our people back home, if we are promising them pé àparò kan ò ga jù kan lọ, then let's show them pé àparò kan ò ga jù kan lọ lóòótọ́, and stop acting like a fool. Stop bringing your stupidity online thinking you are smart. It's stupidity if you don't know. If nobody tells you, I will tell you. It is stupidity if you think you are too smart. Èmi o, mi ò gbọ́n, I'm not smart. Mi ò gbọ́n rárá. Mo ti sọ, mo sọ lánàá náà, mi ò gbọ́n. Èmi ni mo gọ̀ jù. Èmi ni mo gọ̀ jù. Àmọ́ nínú ọgọ̀ mi yẹn, mo máa ń kọ́gbọ́n ńbẹ̀. Torí nínú ọgọ̀ mi yẹn, àwọn èèyàn á kọ́ mi lọ́gbọ́n, wọ́n á pè mí, wọ́n á sọ̀rọ̀ fún mi. And I'm always ready to learn and listen. Nítorí pé mo mọ̀ pé ọlọ́gbọ́n ayé kankan ò sí tó ta kókó omi métí aṣọ. Kò dẹ̀ sí ọ̀mọ̀ràn kankan tó mọye yẹ̀pẹ̀ tó wà nílẹ̀ẹ́lẹ̀. Ọpọlọ mi sì jí pépé. Mo mọ irú èèyàn tó lè ṣe nǹkan láabi ní sàkání mi, tó sì yẹ kí n sá fún pátápátá, tí ò yẹ kí n súnmọ́. Ìyẹn ò ń ṣèjà. Kódà bó bá nílò ìrànlọ́wọ́ tó bá wà lọ́wọ́ mi, tí màá fún, tí màá ṣe fún. Ṣùgbọ́n tí mo mọ̀ pé èmi àti ẹ̀ ò lè ṣe ọ̀rẹ́ wọléwọ̀de pé kí n máa wá finú hàn án, kí n máa kó ohun tí mo fẹ́ ṣe àbí àṣírí kí n máa wá kó sí lọ́wọ́, nítorí pé ó ti fara hàn. Ìyẹn ò sì ní kí n má ṣe ìṣe ọmọlúàbí sí i, kí n má hùwà ìfọmọnìyàn ṣe sí i, ìyẹn ò ní má ṣe. So ṣé mo máa torí pé Awíkonko ti ṣẹ̀ mí nísìnyí, àbó ti sọ̀rọ̀, àbó ti ṣe àwọn nǹkan kan, n máa wá gbàgbé pé èèyàn ẹlẹ́ran ara bíi tèmi ni, n máa wá ní ibi tí òfin ò fi ààyè gbà mí pé kí n ti fìyà jẹ, màá wá lọ wá àwọn èèyàn tí wọ́n lágbára pé ó yá, ẹ bá mi fìyà jẹ ńbẹ̀, mo mọ̀ pé òfin ò gbà mí láàyè, màá dẹ̀ wọlé, màá gbórí lébùsùn, màá sùn, màá ní mo sùn. What about ọjọ́ iwájú? Ṣé mo ibi táwọn ọmọ tèmi máa dé ni? It's two different things tí ò jọra wọn. Mi ò bá bẹ̀bẹ̀, Gbogbo èèyàn ló dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ. Mi ò bá bẹ̀bẹ̀ pé kó má jìyà ẹ̀ṣẹ̀. All I ask ni pé ẹ má jẹ́ ká dàbí àwọn kan, ẹ dẹ̀ má jẹ́ á darapọ̀ mọ́ àwọn kan láti máa hùwà bíi tiwọn. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, ohun tófin bá sọ, ó ní kẹ́ ẹ jẹ́ kó take place. That was all I said on this same platform, lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, when some people are alleging lágbájá jí owó, wọ́n ti kó kinní kan billion fún, wọ́n ti kó kinní kan million, I was one of the first to come and ask these people pé ẹ kó evidence ohun tẹ́ ẹ̀ ń sọ jáde. Tẹ́ ẹ bá ti ní evidence ẹ̀, ẹ pẹnu yín mọ́, àfẹ́ gbọ́. That's the way it should be. Mi ì sọ fún wọn pé wọ́n ń parọ́, mi ò bú wọn, mi ò ṣépè fún wọn, mi ò pa wọ́n lẹ́nu mọ́. Mo béèrè ni, kó ẹ̀rí ohun tó ń sọ jáde, jẹ́ ká rí i, jẹ́ ká ṣàyẹ̀wò ẹ̀. Tóhun tó ń sọ bá rí bẹ́ẹ̀, tó bá yẹ ká bẹ́ẹ̀ fẹnu kún, ká sọ̀rọ̀ lórí ẹ̀, á sọ̀rọ̀ lórí ẹ̀. But tó o bá ti ní ẹ̀rí, má wàá sọ mọ́. Àbí ìyẹn ni wọ́n ń pè ní pé èèyàn ń gbìyànjú, ò jayò pa, ò fárí apá kan dápá kan sí, ò gbè sẹ́yìn ìka kan. Kò sí ẹni tó gbọ́n tán, kò sí ẹni tó gbọ́n tán. Yes, and I understand that, but gbìyànjú ní gbogbo wọn bá bí tí Ọlọ́run bá fún ẹ lágbára láti dúró déédéé, má dọ́gbọ́n sí nǹkan kan. Pẹ̀lú àìdọ́gbọ́n sí nǹkan kan, àṣìṣe lè wáyé. Ìyẹn làwọn èèyàn fi mọ̀ pé, ah, lágbájá ìṣèyàn bẹ́ẹ̀, this must be a mistake. But if it is your habit, if it is your attitude, people will know pé, ah, bó ṣe máa ń ṣe nìyẹn, ó tún ti gbé wẹ̀ẹ́dẹ́ ni, bó ṣe máa ń ṣe nìyẹn. No now, bí wọ́n bá pè mí lọ́la, wọ́n bá ní, à, wo nǹkan tí Awíkókó sọ sí ẹ, wo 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 nǹkan tó ṣe, tó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ kí n pè é lẹ́jọ́, màá pè é lẹ́jọ́, màá gba lọ́ọ̀yà pé ó yá lọ́ọ̀yà, gbogbo nǹkan tó fi bá ní kẹ́ ẹ ṣe fún, ẹ lọ ṣe fún. Kódà mo lè jáde kí n sọ fún anybody pé k'anybody má bẹ̀ mí lórí ẹ̀. Yes, I'm entitled to that, it is my right. But the only thing I will not do is lobby with anybody pé ẹ mo mọ̀ pé òfin ò fọwọ́ sí àwọn nǹkan báyìí báyìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi ṣe fún. That is the only thing I will not do. That is the only thing I will not do, and that is all I'm saying, because èmi ni mo jáde tí mo wá sórí ẹ̀rọ ayélujára tí mo ní mò ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, right? Èmi kan náà ni mo ní, à, ẹ̀yin èèyàn wa ńlẹ̀ Yorùbá, ìyà tán fi ń jẹ yín ó ti pọ̀ jù, ká fọwọ́ lágbáni lójú ẹ bọ́mọ mẹ̀kúnnù bọ́n bá parọ́ ọmọ pé ó jí fóònù, ó lè má jí fóònù o, ó lè má jí fóònù. Bóyá olówó kan lọ ń sìn, bó wá fọ mọ́tò, ó gbàgbé fóònù ẹ̀ síbi tó ti wá fọ mọ́tò, wọ́n wá rí i, wọ́n fi síbì kan. Bóyá kan nu wọ́n wá mú lọlé pé jẹ́ ń mú un, tán bá ń wá kí n mú un lẹ̀, torí téèyàn kan bá wá bí tán bá mú un lọ, yóò di wàhálà sí wa lọ́rùn. Bóyá ẹni tó ní fóònù wá rántí, ó dẹ̀ jẹ́ olówó, ó jẹ́ ẹni tó mọ̀yàn, tó wá wá síbẹ̀, tó wá béèrè fóònù, wọ́n wá ní wọ́n fi fóònù yẹn síbì kan, wọ́n wá rí ńbẹ̀. Tí ọmọ mẹ̀kúnnù tó ń ṣiṣẹ́ níbi car wash yẹn tó mú fóònù yẹn lọlé, tó bá dé, tó bá ní, à, èmi mo mú fóònù yẹn ní, olówó yẹn máa kọjú sí pé olè ni, ó jí fóònù òun, wọ́n lè gbé. Àti ráwọn kan bẹ́ẹ̀, àti ráwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n padà pa wọ́n, ní kán lọ jù wọ́n sẹ́wọ̀n gbére. Àti gbọ́ tèyí tí wọ́n pa lórí ẹ tiẹ̀ jẹ́ ká kúrò lórí pé ó ṣèṣì mú fóònù yẹn lọ torí pé kó lè dáàbò bò ó kó má sọnù. Ẹ jẹ́ àgbà pé ó jí fóònù. Ṣé ìdájọ́ ẹni tó jí fóònù ni pé kí wọ́n lọ pa, kán lọ yẹgi fún? Ṣé ìdájọ́ ẹni tó jí fóònù nìyẹn? These are the things we are saying. So if we now, ẹ rántí pé mi ì sọ pé kéèyàn máa jalè, mi ì sọ pé ẹni tó jí fóònù pé kófin má fìyà jẹ. But my question is, how relevant is pé kán lọ execute èèyàn death by hanging torí pé ó jí fóònù to pé ó jí fóònù? He didn't steal the phone at gunpoint. He didn't fight anybody to steal the phone. Wọ́n kàn sọ pé wọ́n ń wá fóònù, òun ló mú. Wọ́n sọ pé ó pàdé èèyàn ní ọ̀nà, ó nàbọn sí wọn. And some of them, wọ́n parọ́ mọ́ wọn gan ni, and they end up being killed. Ẹlòmíín inú wọn, nítorí pé wọ́n ti ń wáyàn tán fẹ́ lọ fi jùrọ̀ àwọn ọmọ olówó, àwọn ọmọ wèrè òṣì tí wọ́n ń bí kiri.
Àbọ̀mọ àwọn wèrè wòlíì àbáfà wèrè kan tí wọ́n ní owó rándanràndan kiri, tí wọ́n kó tán kó tán kó, tí gbogbo wọn kórí burúkú kiri. Wọ́n lọ mọ́mọ mẹ̀kúnnù kan, wọ́n parọ́ mọ́, wọ́n lè ní wọ́n mú lóru, ó ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, wọ́n wá lọ fi replace ọ̀daràn tó wà nú ẹ̀wọ̀n. Ṣèbí kan la tún ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táàbúrò ẹ̀ wá ń pariwo ní radio station pé wọ́n ti pa ẹ̀gbọ́n òun. Ṣebí wá, according to the sister, ṣebí wájú ilé wọn ló ní ó jókòó sí. The only thing tó ṣe ni pé ó bọ́ra lẹ̀, wọ́n rí tattoo lára ẹ̀. Tattoo kí ni wọ́n rí lára ẹ̀? Gẹ́yẹn ní date ijọ́ tí màmá àwọn kú ló kọ sára. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo hate tattoo bíi kíni, mi like ẹ̀, mi like ẹ̀. Mi hate èèyàn tó kọ tattoo sára, but personally, mo hate tattoo, but that doesn't make the person that has it on their body my enemy. Ìyẹn ò dẹ̀ ní tí bá rẹni tó ṣe tattoo sára kí n máa wá wò wọ́n bíi criminal. That doesn't make you a criminal. But ọlọ́pàá wọ́n bá wájú ilé wọn, ooru mú, ó bọ́ ṣọ́ọ̀lẹ̀, ó ń charge fóònù nínú ilé, wọ́n rí tattoo lára ẹ̀, date ijọ́ tí màmá wọn kú. Then ó dà pé according to the sister, date ijọ́ tí bọ̀bọ́ yẹn ṣe wedding, òun làwọn nǹkan tó kọ sára náà bá mú. Lọ́dọ̀ tí wọ́n ti dọ̀daràn nìyẹn. Ohun tó ń mú fún nìyẹn pẹ̀lú ọmọkùnrin tán nìyẹn náà, ó wá charge fóònù lọ́dọ̀ ẹ̀. Wọ́n kó àwọn méjèèjì lọ. Kán tó wí, kán tó fọ̀, kán tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹni tán jọ kó wọn, wọ́n ti fìyẹn lẹ̀. Boy tá à ń sọ yẹn ń sìn, wọ́n ti pa, wọ́n ti pa sínú cell, wọ́n ti gbókùú ẹ̀ lọ mọ́ṣúárì. Àbúrò nígbà táwọn máa máa gbọ́ ẹjọ́ tó ń ro ń sìn, ẹlòmíì ni wọ́n lọ mú wá tán fi ń ṣe pé ẹni táwọn jọ mú wọn papọ̀ ní pé wọ́n lọ digun jalè. You see, these are the things we are saying. Ẹ jọ, ṣé irú yẹn tó bá jẹ́ story, ẹ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi yé, tó bá jẹ́ story tí àbúrò yẹn sọ, tó bá jẹ́ bó ṣe rí nìyẹn, ṣé ìjìyà tán fi jẹ́ yẹn àtohun tán ṣe yẹn tó bá ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹ̀ mu? These are the things we are saying. Ọlọ́pàá ti pa sínú cell, and from the story tí ó ti wà ń ta tán ti ń sọ sìn, it looks like wọ́n fẹ́ fi replace ọ̀daràn míì tán ti replace, tán ti release ni. But òkú tó ti kú ò kí ń bá láàyè rojọ́. Yes, ẹ̀ṣẹ̀ tọ́gbẹ́ni yẹn ṣẹ̀, ó parọ́ mọ́ èèyàn, èèyàn tí ò bẹ ní kanta, tí ò rí tiẹ̀ rò, ó parọ́ mọ́ èèyàn pé wọ́n fẹ́ pa òun, tí ò dẹ̀ sẹ́ni tó fẹ́ pa á. Fine, ó ní nǹkan tó fi sọ ń pa ẹ̀, ó ní ìlànà tó fi máa gbọ́rọ̀ yẹn gbà. All I said on my side is, let the law take its course. Tó bá jẹ́ pé ẹ gbóyìnbó, ẹ padà sí school, ẹ jẹ́ kán kọ́ yín. Let the law take its course. That means gbogbo ìjìyà tó fi bá ní kán fi jẹ́ lórí nǹkan tó ṣe yẹn, ẹ jẹ́ kó fi ṣe fún un. Tó kí ni mo ti wá sọ tó wrong níbẹ̀ yẹn? Kí ni mo ti sọ tó burú, tó nídìí kí èèyàn kankan máa debate lé lórí, àbí kán máa lọ rojọ́ kiri, máa lọ tẹnu bọlẹ̀ pé wọ́n fẹ́ da nǹkan kan rú? Àbí ṣé ọ̀gbẹ́ni tán mú yẹn ṣó tóbi ju mission tá a gbé dání lọ ni, that we will not allow pé torí pé a fẹ́ àwọn kan fẹ́ show, àwọn fẹ́ fìyà jẹ, wọ́n fẹ́ show agbára fún àwọn àjẹ́ kan drag wa wọnú ẹ̀, kán wá mess up nǹkan táwa gbé dání? Àbẹ́ mọ̀ pé èébú ta lọ ní táwọn tàbọ̀ níta náà, ẹ mọ̀ pé ó ń padà bọ̀ lórí wa pé ṣebí ẹ sọ pé ẹ fẹ́ gba àwọn èèyàn kúrò nínú ìyà tán fi ń jẹ wọ́n, ṣebẹ́ láwọn olóṣèlú wọn ń fọwọ́ lágbáyàn lójú, ṣebẹ́ lápárò kan ò ga jù kan lọ, ẹ̀yin náà ṣe ṣerú eléyìí. Ah, àwa kọ́ la ṣe, àmọ́ nǹkan kan ń pa ẹ. Ah, lágbájá ń kọ́, ṣèbí bàbá báyìí ni. Moreover, ọ̀rọ̀ yìí balẹ̀ kò ì balẹ̀, anybody tó mọ nǹkan kan, àwọn èèyàn wa náà ló bọ́ síta tán ti ń pariwo, tán ti ń sọ pé lágbájá ló ṣe gbá, tàmẹ̀dù ló ṣe kinní kan. Àwọn náà lọ́yọ̀ọ́ tán tọ̀yọ́ bọ̀. And we need to be careful. These are the things we are saying pé okay, ìgbà tọ́rọ̀ dẹ̀ tí wá rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ farabalẹ̀, tẹ́ ti pariwo pé lágbájá ló ṣe gbá o, tàmẹ̀dù ló ṣe kòkó bàbá sásùn o, ẹ jẹ́ ká tread softly o. Ẹ má jẹ́ káyé sọ wá lẹ́nu orúkọ tí ò ń ṣe tiwa, ẹ má jẹ́ ń sọ wá. Ẹ jẹ́ kẹ́ni jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin níwọ̀nba ibi tó bá máa gbà kan ẹnikẹ́ni láàárín wa. Ẹ jẹ́ kí òfin ṣe bó ṣe yẹ kó ṣe. A ti mọ àwọn kan pé wà tiwọn ni pé They want to go to the extreme. They want to go beyond the law, which is part of, àfi tó bá yẹ pé anybody wants to come out today and tell me pé ìwà rándanrandan yẹn lẹ a fẹ́ gbé lọ síbẹ̀ yẹn, come out and tell us and then let everybody decide pé okay, it is okay or it is not okay, and stop fooling yourself thinking you are fooling anybody. Ẹni tó ṣẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀, definitely. Ó dẹ̀ di dandan kó jìyà ẹ̀ṣẹ̀. Tó bá wu ẹni tí wọ́n ṣẹ̀ sí, tó bá fẹ́ dáríjì, fine. Tó bá ní òun ò dáríjì, kò sí nǹkan tó kan èmi níbẹ̀ yẹn. It's between them, it's between them. Personally, if I have the means to sue him, tó bá yẹ pé ó ti ní nǹkan tó ṣe sémi náà tó lágbára débẹ̀, I will sue him. I will tell my lawyer pé the maximum penalty tófin bá ní kán fi ẹ̀ jẹ, ẹ jẹ́ kán bá mi fi jẹ́, but don't go beyond whatever the law stipulated. That is my statement. That is all I'm saying, nothing else. A lè wá ń sọ bíi pé ẹ bá ti fẹ́ ṣe mọ̀nàfìkì, tẹ fẹ́ ṣe rándanràndan yín, nǹkan kékeré tí ò tó nǹkan kan, ẹ máa sọ di rocket science mọ́ra yín lọ́wọ́. Ẹ bá ti fẹ́ ṣe rándanràndan tẹ wáyé yín wá ṣe, ẹ máa máa yí. Ẹ mọ nǹkan tó ń sọ, ó yé yín o. Ẹ máa bẹ̀rẹ̀ sí twist ẹ̀. Ẹ̀yin lẹ máa gbọ́n jù. Wèrè ọwọ́ ara yín. Tán bá wá mú èèyàn yín kan lọ́la kó ṣe the same thing, ẹ wá ní kán bend ẹ̀ kó má rí bẹ́ẹ̀. Ẹnì kan wá bend ẹ̀ kó má rí bẹ́ẹ̀. The same thing tẹ́ ń pariwo ń sìn ẹ nínú o. Ẹ tiẹ̀ máa ní tó bá ṣeé ṣe gan-an, ìjìyà tófin ní kán fi jẹ nìyẹn, ẹnìkan má fi jẹ, pé kán kàn filẹ̀, kán jẹ́ kó máa lọ. Ẹ̀yin dẹ̀ lẹ gbọ́n jù, ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ jù. Àwa tó kù, a mọ̀rọ̀ sọ, a gbọ́n. Enough is enough o. Everybody respect ara wọn, pé kálukú dúró sórí ọwọ́ ẹ̀. Everybody ló ní ẹ̀bùn tá a fún, everybody ló ní nǹkan tó lè ṣe. O ò dẹ̀ lè mọ gbogbo nǹkan tán as an individual, kó ní èmi nìkan ni mo mọ bọ́rọ̀ ìṣe rí, èmi ni mo lè sọ̀rọ̀ lórí àbí ni mo lè yanjú ẹ̀. No, you say your own, you let others speak. You don't tell people to keep quiet pé you are the only one that knows the right thing or how things should go. Stop it. Gbogbo àwọn tó bá dẹ̀ jágbàlagbà tó ń encourage rubbish yẹn náà, they need to stop it. Enough is enough. They need to stop it. Ẹ wí tasahán fásahán, kẹ́ ẹ sọ tasahán fásahán. Ẹ jẹ́ kí everybody mọ̀ pé kán lọ tọwọ́ ọmọ wọn bọ aṣọ, kéèyàn kankan má lọ máa fọwọ́ lálẹ̀ fẹ́nì kankan. Mo máa round up because, like I said, mi ní jẹ́ kí kíní mi fẹ́ kó kọjá one hour gan, ó ti kọjá already. So like I said, ṣé wọ́n á gba Yorùbá? Yes, wọ́n á gbà á. Ó ti sure, ó ti certain jù. Yes, tí Jupiter kankan ò lè yẹ. Ṣé mo mọ time tó máa gbà á? Mi ò mọ̀. But now, ẹ wo, wọ́n ti sọ option yẹn di méjì kalẹ̀ fún yín. They've laid the plan for two options. One of the options ni eléyìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí gbogbo wa mọ̀ tá à ń tẹ̀lé bọ̀. Mi ò sọ tàwọn oníràndanràndan tó ń ṣe eré orí ìtàgé yẹn o. I'm not talking about them. But nísìnyí, àwọn tí ẹ fẹ́ gbàjẹ lẹ́nu wọn, àwọn tí ẹ fẹ́ kúrò lọ́dọ̀ wọn, just like báwọn ọ̀gá àwọn òyìnbó ṣe kọ́ wọn ńgbà tí wọ́n ń lọ, tán gbágbára lé wọn lọ́wọ́, àwọn náà ti re-strategize and they are planning, they are working with some of us wípé àgbà àníyẹn ló máa yá jù. But I promise you, kò ní bímọ re. Ọmọ tó máa bí kò ní dáa, kò sẹ́ni tó máa like ẹ̀. So it is better to go with the one you already know that has a straightforward plan that probably may take a longer time, may not be now, but will bring you better dividends in future. Ó better kó ní kálukú tètè máa dàárò báyìí.
Tó ohun tí mò ń sọ tí ò bá tíì yé yín dáadáa, tẹ́ ẹ̀ tíì rí, tẹ́yìn kan tẹ́ ẹ̀ tíì máa rí àpẹẹrẹ yẹn, ẹ flashback, ẹ wo àwọn event tó ṣẹlẹ̀ láti bí few months sẹ́yìn títí dìsìnyí, ẹ wo àwọn event yẹn. Ohun tí mò ń sọ á yé yín. Ẹ má bínú o, mo fẹ́, èèyàn kan ń pè, mo fẹ́ sáré gbé call yẹn. Ẹ fún mi ní.
Mi, bàbá mi, ọmọ ìyá mi àtàtà, ẹ ní ṣubú o láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín, àmín.
Ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ ọpọlọ, Ẹ kú bíbí re.
Àmín.
Ẹ jẹ́ hold on, sir, mo fẹ́ rí ìdí. Ok, ẹ kú bíbí re o, ẹ kú ẹ̀rí ọkàn.
Ẹ ṣeun.
Mo ń gbà ládùúrà pé Olúwa á dilé àti ọ̀nà yín mú.
Àmín.
Mo kàn fẹ́ ṣàdúrà fún yín lásán ni, ṣé get me, sir?
Ẹ ṣeun ma.
Ọ̀nà yóò ní dàrú o, iṣẹ́ yóò ní di iṣẹ́ oníṣẹ́, àwọn ọmọ yóò ní di ọmọ ọlọ́mọ o.
Àmín. Àmín. Àmín.
Ọgbọ́n, ìmọ̀ àti òye tí Ọlọ́run jogún fún yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ó túbọ̀ máa lé sí ni o.
Àmín. Àmín.
Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìṣọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹnikẹ́ni
Àmín.
ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun ma.
Ẹ má jèrè àwọn ọmọ yín o.
Àmín.
Mo mọ̀ yí pé ibi tí màmá wà, wọ́n máa ṣe kíni, wọ́n máa kan sára sí yín pé ọmọ rere, bí Yorùbá ṣe máa ń sọ pé Olúwa fún wa lọ́mọ rere, ọmọ tí yóò gbẹ̀yìn wa, tí yóò tún ẹ̀yìn ṣe, òun lẹ jẹ́. Mo mọ̀ pé ibikíbi tí màmá bá wà, wọ́n máa ṣe kíni, wọ́n máa kan sára sí yín torí pé ẹ̀ ń tún ẹ̀yìn wọn ṣe. Ọmọ àmúyangàn téèyàn lè fi yangàn láwùjọ nìyẹn. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun ma.
Ojú ò ní tì yín láéláé.
Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé, Ìyálájé.
Mo ní kí n gbé yín lẹ́yìn, kí n kí yín ní sà.
Mo dúpẹ́ o, ẹ ṣé gan ni, mo mọ̀ ọ́ lóore. Thank you so much. Mo appreciate yín. Ẹ bá mi kí àwọn daddy. Ọlọ́run ọba bá mi dílé àti ọ̀nà yín mú. Àkúkú ní wá yín tì láwùjọ àwọn olóríire láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín. Àmín àṣẹ.
Elédùmarè á dáàbò bò yín tilétilé, tọmọtọmọ, tọkọtọkọ.
Àmín. Àmín àṣẹ.
Àmín àṣẹ Èdùmàrè.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ẹ ṣé, ìyá mi.
Àmín àṣẹ.
Thank you, ma.
Yes.
All right, ma. Ẹ má bínú, ẹ̀yin èèyàn. Ẹ ti mọ ẹni tó ń sọ̀rọ̀, ẹ mọ ẹni tó pè wọlé yẹn. Ìyálájé, àǹtí mi àtàtà. Normally, èmi àti wọn la máa ń ṣètò lọ́jọjọ́ Sunday. But wọ́n mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, iṣẹ́ mi gbomi mu, mò ń lọ, mò ń bọ̀ ni. Bẹ́ẹ̀ ni, I've been on call, mò ń lọ, mò ń bọ̀ ni. So torí ẹ̀ náà ṣe ní lénìí pé kí n sinmi. Àwọn gan ò mọ̀ pé mo máa jáde. Ó dà pọ́n kàn rí mi tí mo bọ́ síta ní tèmi ni. So gẹ́gẹ́ bí ohun tí mo sọ, tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá ṣàkíyèsí àwọn nǹkan kan tẹ́lẹ̀, ẹ jẹ́ ká máa pay attention. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń sọ lórí news, lórí social media yẹn, tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá ń gbọ́ wọn, tẹ́ bá wá ń relate wọn mọ́ àwọn míì tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ àti èyí tẹ́ tún máa gbọ́ níwájú, tẹ́ bá ń mú pọ̀, òye àwọn nǹkan kan máa máa yé ọ̀pọ̀lọpọ̀ wa.
Tó yẹ pé ẹ̀yin gan ẹ ti wà in the know, ẹ ti mọ̀ pé ṣé kìí ṣe báyìí, ṣé kìí ṣe báyìí. Mi ì tí fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, but the intelligence is out there. Yes, pé some things are going on. Gba àwọn ọ̀rọ̀ kan wà, wọn kì í ṣe ọ̀rọ̀ orí afẹ́fẹ́ pé ká wá orí afẹ́fẹ́ wa máa pariwo. Like I do say, eléyìí ṣe pé bóyá èèyàn ń bluff. I'm telling you the fact, the truth. Bẹ́ẹ̀ ni, if care is not taken, if care is not taken, wọ́n máa gba Yorùbá Nation. Ẹ máa gbọ́ pa ti gba Yorùbá Nation, but you may not like it at the end of the day. But we have another option tó máa gba Yorùbá Nation tí ò dẹ̀ ní sí problem, tí mímì kankan ò dẹ̀ ní mì. Àwa ní ká mọ eléyìí tá a bá fẹ́ ń bẹ̀, àwa dẹ̀ ní ká múra sí eléyìí tá a bá fẹ́. Ìkan máa yá jù kan lọ, but yíyá yẹn kọ́ ni ó ṣe kókó fún wa o. Ó dàbí ọ̀rọ̀ tán máa ń sọ ni pé not how soon but how well. Kì í ṣe bó ṣe yá sí tá a fi gbà á. Bẹ́ẹ̀ ni, but ọ̀nà wo la gbà gbà á, èso wo ló máa so nígbẹ̀yìn, òun ló ṣe kókó, òun ló yẹ ká pay attention sí. And like I said before, mi ò lẹ́ anybody sínú o, mi ò báyàn kankan jà, but the truth needs to be told, and this is my own truth. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí each and every one of you. Ọjọ́ tí mi bá ti lè sọ mọ́ o, pàtẹ́wọ́ fúnra ẹ kó sọ pé ọwọ́ ti bà á, ọwọ́ ti mú. Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ ti sọ tèmi, mo ti sọ nìyẹn. I'm moving on. I'm not coming back to dwell on this again. But ohun tí mo sọ, òun ni mo sọ. Orí ohun tí mo sọ dẹ̀ ni mo dẹ̀ sì dúró lé lórí. Èmi nígbàgbọ́ pé ọ̀gbẹ́ni yẹn ṣẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin as stipulated by the law, and I do not expect any one of us to mingle or join with anybody that wants to do otherwise. Mi ò kúrò lórí ẹ̀, mi ò kó jẹ, mo dẹ̀ sì dúró sórí bẹ̀. Mi ò dẹ̀ jà fáwíkóńkó. I'm not doing this for Awikonko, so let nobody get it wrong. I'm doing it for myself. I'm doing it for all the Yoruba people back home. I'm doing it for the incoming generation, because tá a bá tọwọ́ ìwà bàjẹ́ bọlẹ̀, a lẹ́nu a dẹ̀ láṣẹ láti máa sọ fáwọn kan pé wọ́n ń hùwà bàjẹ́. Nígbà tèmi náà tí n bá darapọ̀ mọ́ wọn, tínú mi ń dùn pé wọ́n ti mú Awíkonko, ìyà tófin ò fọwọ́ sí pé kán fi jẹ́, ẹ̀tọ́ ọmọ nìyẹn, ẹ jẹ́ kán fi dùn ún. Màá wá jí ní ọ̀la, màá wá jókòó níwájú yín, conscience mi ò ní prick mi, màá máa wá bá yín sọ̀rọ̀ pé àparò kan ò ga jù kan lọ, ẹ jẹ́ á gbalẹ̀ Yorùbá. What kind of thing is that? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ wo, ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ láṣálẹ́ yìí. Ẹ má bínú pé mi ò kí wa lẹ́yọ kọ̀ọ̀kan lórí ètò láṣálẹ́ yìí, ṣùgbọ́n gbogbo yín ni wúrà iyebíye lọ́wọ́ mi, gbogbo yín lẹ tóbi lọ́wọ́ mi. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n jọra mi lójú. Ẹ̀mí ìgbéraga, Elédùmarè ò ní jẹ́ ó wọnú mi sí yín. Ohun tí ó mú mi tí mi fi ní lè sọ òótọ́ mọ́ níwájú yín, Elédùmarè ò ní jẹ́ kí n rí. Kàkà bẹ́ẹ̀, màá yà mọ̀ change ohun tí mò ń ṣe, màá bẹ̀rẹ̀ sí ṣe nǹkan míì ni. Thank God, kò í ṣe pé owó tí wọ́n fẹ́ fúnrú àwa níbí làwa fẹ́ fi jẹun. Ọlọ́run ti bá wa ṣe pé ọ̀rọ̀ tiwa ò sí lórí yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. So ohun tí ó wàá mú mi tí mi wá ní lè sọ tòótọ́, ṣé torí few ni màá wá ní mi ní lè sọ tòótọ́ ni, àbí torí gbajúmọ̀? Gbajúmọ̀ wo ni mo fẹ́ wá? Ọlọ́run ò ní jẹ́ n rí. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n ṣẹ̀ kankan nu yín, torí gbogbo yín lẹ tóbi lọ́wọ́ mi. Elédùmarè á dilé àti ọ̀nà oníkálukú wa mú. Àní ṣìṣe o, àní ṣìjẹ, àní ṣìmu, àní ṣìlẹ̀tẹ̀. Elédùmarè ò ní jẹ́ ká kó sí páńpẹ́ ayé. Ohun tá ó sọ tí wọ́n ò ní kí wọ́n lọ mú wa wá, Elédùmarè ò ní jẹ́ a sọ.
Ẹni tí ó kó bá wa àbẹ́ni tí ó tì wá sí wàhálà, Elédùmarè ò ní jẹ́ ká bárú wọn pàdé, àní bárú wọn rìn. Gbogbo àwọn ọ̀tá bí ọ̀rẹ́, àní bá wọn pàdé, àní bá wọn jókòó pọ̀. Tá a bá ti bá wọn pàdé, tá a bá wọn jókòó pọ̀, Elédùmarè á yà wá yà wọ́n. Bẹ́ẹ̀ ni, torí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Mo kàn fẹ́ pe àkíyèsí gbogbo wa sí ni pé ẹ máa watch àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ farabalẹ̀. Tẹ bá dẹ̀ ń wo show, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ohun tẹ́ni tó ń ṣe show ń sọ, ẹ jẹ́ á tẹ́tí gbọ́. Now, tó bá níbi tó yẹ ká ti béèrè béèrè lọ́wọ́ wọn tó ń sọ òye wa, tá a bá ní question, ẹ jẹ́ ká question ẹ̀. Ẹ jẹ́ ká question ká lágbájá, ohun tó ń sọ yìí ò yé mi dáadáa, ṣó lè elaborate, ṣó lè là yé mi dáadáa? Kò síjà ńbẹ̀ náà. Ìyẹn gangan ló jẹ́ kó yé mi pé o nífẹ̀ẹ́ mi, ohun tí mo sọ ò yé ẹ, o fẹ́ jẹ́ kí n là á yé ẹ. Ẹ wo irú àná ńsìn báyìí, mo ṣètò, bàbá mi Ọlámilékan Sóbò pè wọlé, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ohun tí mò ń sọ ó yé àwọn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn náà dẹ̀ understand pé mi ò bá Wíkóńkó bẹ̀bẹ̀, mi ò dẹ̀ sọ pé kó má jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Mo kàn ń sọ pé à kán jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é, káwọn èèyàn má tibẹ̀ wọlé sí wa lára. But ọ̀pọ̀lọpọ̀ ò ní farabalẹ̀ ní sùúrù yẹn pé tó ṣeé ṣe. Ẹ mọ̀ pé mo ní mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Àwọn tó fẹ́ discredit nǹkan tẹ́ ẹ gbé dání kán lè sọ pé ẹ wo àwọn tó ní wọ́n fẹ́ ṣe dáadáa, ẹ wo nǹkan tó ń ṣe. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ò think gan ni pé wọ́n lè wá kán ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ yín? Nígbà tọ́bọ yín bá hán ọ̀gẹ̀dẹ̀ wọn, ṣé wọ́n ti mú yín ni? Ṣé wọ́n ti mú yín ni? Thank God, ẹni tí à ń pariwo lé lórí tí wọ́n mú tẹ́, kì í kúkú ṣe pé wọ́n mú síbẹ̀ ń sìn tí wọ́n á nítorí ẹni yẹn ni a ṣe ń dọ́gbọ́n tá a ṣe ń ṣe. Wọ́n ti filẹ̀, ó ti wà nílé ẹ̀. Àtijọ́ tán ti filẹ̀, tán ti ní kó máa wálé ẹjọ́, ṣé ẹ rí wa tá jáde tá wá pariwo àbí tá wá báyàn kankan jà? Lélẹ̀ tó ń ṣàpẹẹrẹ fún everybody pé ohun tá à ń sọ àti ohun tá à ń ṣe ó yé wa. A yọ̀yàn sójú, a báyàn jàjà ẹ̀sìn, a dẹ̀ ní anybody lọ́tàá. Tèmi ni pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, anybody tó bá ti tákù mi rí, àbí tó ti ṣépè, àbí tó ti lóun máa pààyàn, òun máa ṣe kinní kan, tó bá ṣe kinní kan, yes, I will speak. Ó lè má tẹ́ àwọn èèyàn kan lọ́rùn. I will speak. Tí n bá rí irú ẹni yẹn tó wá ń sọ pé àjọ tó àjọ ń ṣe kinní yìí ni, I will speak pé no, ẹni yóò kí ń ṣe ara wa. Ó lè má tẹ́ àwọn èèyàn kan lọ́rùn. Ìyẹn ò ní kí n má sọ̀rọ̀. Mo voice out tèmi ni. Mo fẹ́ kó wà on record pé èmi sọ òótọ́ tèmi lọ́dọ̀ tèmi. I don't have to please anybody and I don't need anybody to validate me. Okay? You don't need to validate me. Don't worry about me. Just handle your own business. Let me handle mine. Eníkálukú ló ti níṣẹ́ tí orí gbé rán. Eníkálukú ló dẹ̀ níṣẹ́ tá a gbé rán. Oníṣẹ́ iná ò ní jẹ́ fún tomi, oníṣẹ́ omi ò ní jẹ́ fún tiná. Ọ̀tọ̀ lògo ìràwọ̀, ọ̀tọ̀ ní tòṣùpá, ọ̀tọ̀ ní tòòrùn. Oníkálukú ń ṣiṣẹ́ ẹ̀, wọn ò díra wọn lọ́wọ́, wọ́n dẹ̀ jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n ń gbà á lọ́wọ́ ara wọn, wọ́n ń gbà á fúnra wọn ni. Kí wá ló fa wàhálà? Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Why must it be just you? Whatever I say is final. I have to be the one to say it or to do it. Stop it. It needs to stop. It totally needs to stop. It is not right. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ láṣàálẹ́ yìí. Ẹ má bínú sí mi. Oorun ayọ̀ ni gbogbo wa máa sùn. Ọ̀kọ̀ọ̀kan la máa jí o. Láṣẹ Èdùmàrè. A ní jí lékú lọ́wọ́, a ní jí lé àrùn lọ́wọ́. Gbogbo ìgbà tí oníkálukú wa tá bá ń lọ ibi iṣẹ́ òòjọ́ wa, a ní wọkọ̀ ẹlẹ́jẹ̀. Mọ́tò tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, a ní bá wọn dẹ́sẹ̀ lé. Ikú ò ní pa ẹnikẹ́ni nínú wa ní rèwerèwe. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín pátápátá láì kù ẹnìkan, nítorí pé èrò mi sí yín, èrò ayọ̀ ni, èrò àlàáfíà ni, èrò oríire ni. Èmi ò ní ọmọ ẹ̀dá èèyàn kankan sínú. Àmọ́ bọ́rọ̀ bá ṣe rí lọ́kàn mi lèmi ṣe máa sọ. Ibi tí n bá dẹ̀ ti sọ yẹn tí mo kúrò ńbẹ̀, mo kúrò ńbẹ̀ nìyẹn.
Títí dìgbà tá a bá pàdé, Elédùmarè kó má jẹ́ kójú tún kọ àtúnrí. Ó dàárọ̀ o, ẹ ṣeun.